Aṣínà owó fún ẹni tí ọ̀nà dí gágá mọ́, tí owó ò wọlé, tí ò rí ajé jẹun. Tó jẹ́ wípé kàkà kí owó wọlé fún, ìṣe ni ó ń tọrọ jẹ, títọrọ jẹ yẹn gan, wọn ò ní fún ní owó. Ẹ bá mi gbìyànjú iṣẹ́ aṣínà owó yìí, a dẹ̀ máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba. Tí ẹ bá wá ń wẹ ọṣẹ yìí, màá fi ẹ̀hún àsèjẹ kan tó jẹ́ pé ó múnádóko, ó múná, ó confirm fún àṣírí bíbò. Àsèjẹ yìí ò máa ná wa lówó. Ẹyin ìbílẹ̀ mà ló ná wa àti àwọn ewé tí a fẹ́ lò pẹ̀lú ẹ̀. Gosh, ẹ máa bá mi ká lọ, kẹ́ ẹ wò ó, ẹ má fast forward fídíò mi kí ó lè yé yín yéké yéké. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ní àǹfààní láti gbọ́ mi àti láti wò mí ní òní yìí. Orúkọ mi ni Àyànfẹ́ Adéyínká. Mo dẹ̀ kí n káàbọ̀ sórí ètò Ìlera Lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń retí ẹ ṣe alábàápàdé fídíò mi lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi subscribe sórí YouTube channel mi, Ìlera Lọ́rọ̀ Aba TV, Ìlera Lọ́rọ̀ TV níbí. Òun náà ni mo change sí Lísàbí TV torí fíìmù ni ẹ máa máa wò ń bẹ̀ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé ìfẹ́ tẹ́ ní sí mi. Ọlọ́run ò ní pa náà fẹ́ yẹn. Gbogbo nǹkan mi tí ẹ bá wá ń rí, ìyẹn àwọn iṣẹ́ tí mo bá fi sílẹ̀ tí ẹ bá rí, tí ẹ bá ń gbìyànjú ẹ̀, lágbára Ọlọ́run mi, lágbára Aláwùrábí, a máa jẹ́ fún ẹni tó bá dán wò. Ẹ ṣeun gan. Ẹ lọ bá mi gẹ̀ẹ́tì ewé àkókò ẹyọ 10 tí ò lu ni o. Ewé àjẹ́ òbàlẹ̀ ẹyọ 10. Ẹ bá mi gẹ̀ẹ́tì ewé ewúro ẹyọ 10. Kí ẹ wá bá mi gẹ̀ẹ́tì ewé ẹ̀hún ìyálóde méjèèjì mẹ́wàá mẹ́wàá. Ó tán. Ìyẹn fún ọṣẹ aṣínà owó. Báwo la ṣe máa ṣe? Ẹ jẹ́ kí a kó àwọn ewé yìí sí inú odó tàbí orí ọlọ. Ẹ jẹ́ kí a lọ̀ ọ́ kí ó kúnná, kí a wá mú ọṣẹ dúdú kí a fi pò ó. Ẹ jẹ́ ká fi ọṣẹ dúdú kí a fi pò ó. Tí a bá ti fi pò ó tán, kò sí orí ibi tí a lè kó sí. Ọlọ́run á jẹ́ kí ó jẹ́ fún ẹni tí ó bá ṣe alábàápàdé ẹ̀. Àràárọ̀ ni wíwẹ̀. Àràárọ̀ òun ni wíwẹ̀. Ẹ jẹ́ ká máa gbìyànjú ẹ̀, ká máa wẹ̀ ẹ́ ní àràárọ̀. A dẹ̀ máa dúpẹ́ ní Ọlọ́run ọba. Ìkejì tí mo ní fún wa rèé. Ẹ bá mi gẹ̀ẹ́tì ewé àbámọ̀dá 21. Ẹ bá mi gẹ̀ẹ́tì ẹyin òróró méjì. Ẹyin òróró méjì. Tí ẹ bá ti gẹ̀ẹ́tì ewé àbámọ̀dá yìí àti ẹyin òróró yìí, a máa gẹ̀ẹ́tì atare odindi kan, a máa gẹ̀ẹ́tì yẹn sílẹ̀. Báwo la ṣe máa ṣe? Ẹ jẹ́ kí a mú ewé ẹ̀hún àbámọ̀dá. Ẹ jẹ́ ká kó 11 sí inú apẹ àsèjẹ wa. Ẹ̀hún apẹ àsèjẹ tuntun la máa lò ó. Apẹ àsèjẹ wa. Ẹ jẹ́ ká kó ewé àbámọ̀dá ẹ̀hún 11 ká kó tẹ́lẹ̀. Tí a bá ti kó tẹ́lẹ̀, ẹ jẹ́ ká mú ẹyin òróró méjì yẹn, ẹ jẹ́ ká fi lé. Kí a wá mú ewé àbámọ̀dá 10 tó kù. Ṣé mọ̀ pé 21 ni mo ní a máa get? Ká wá mú 10 tó kù, ká wá fi cover ẹ̀. A ní bomi sí. Ẹ jẹ́ ká sè é. Ẹ má bomi sí o. Tí a bá ti sè é tó ti jiná, ẹ jẹ́ kí a bó èpo ara ẹ̀, kí a wá jẹ ẹyin méjèèjì yìí. Ṣé wá rí ewé tí a fi tẹ́lẹ̀ apẹ, ẹ̀hún èpo ẹyin adìyẹ àti ewé tí a fi sè yẹn, ẹyin adìyẹ yẹn pẹ̀lú atare tí mo ní a máa tọ́jú odindi kan yẹn. A máa kó mẹ́tẹ̀ẹ̀ta sínú ìṣasùn ìjó nǹkan wa. Á wá jó. Tí ó bá ti jó, tó ti jó dáadáa, tó ti jó tán, ẹ jẹ́ kí a lọ̀ ọ́ kó kúnná. Tá bá ti lọ̀ ọ́ tó ti kúnná tán, a lè máa bù ú kí a máa la tàbí ọbẹ̀ tí a sè tá ń jẹ, a máa máa bu díẹ̀. Tá bá ti bu ọbẹ̀, a máa bu díẹ̀ sí inú ọbẹ̀ yẹn díẹ̀ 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 tá a máa fi lò ó tán, tàbí kí a máa bù sí ẹnu kí a máa là. Ìwọ tó bá mọ̀ pé o ò lè bù sínú ọbẹ̀, o lè máa bù sí Ẹnu. Tó bá ti mọ̀ pé kì í ṣe pé o máa dá jẹ oúnjẹ ni, tó jẹ́ pé ẹ máa pọ̀ tẹ máa jẹ, má bù sínú ẹ̀. Ìwọ ló dá jẹ ẹyin ẹ. Ẹ̀hẹ́n. So o máa bù sí ẹnu. Tó bá ti jẹ́ pé o kì í dá jẹun, wà á máa bù sí ẹnu, wà á máa la ní díẹ̀díẹ̀. Oh, ẹ lọ bá mi dán iṣẹ́ yìí wò. Wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí mo ní fún wa lónìí nìyẹn. Ó tún di ọjọ́ mi ọjọ́ rẹ̀. Èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àyànfẹ́ Adéyínká, ọmọ ìyá aláṣọ lárúkọ jẹ́ ni mo tún kí yín pé ó dìgbà kan náà.